Ẹ kálẹ́ o gbogbo ilé. Báwo lójú ọjọ́ lọ́dọ̀ tí yín? Báwo ló ṣe ń lọ? Ṣé wà okay? Ṣé wà pa? Bobby ló wà lórí ètò. Báwo ni iṣẹ́ ṣẹ́yìn ti délé, àbí ẹ ṣì wà nú mọ́tò, àbí ẹ ṣì wà nú traffic? Gbogbo bó bá ṣe rí lọ́dọ̀ yín, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Ẹ ṣe gbogbo gbà mí o, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìlérí Olúwa Alọ́ba Mohbad. Ẹ ṣeun fún ìfọwọ́sowọ́pọ̀ yín. Ẹ ṣé tẹ́ ń bá mi pín àwọn videos, ẹ ṣé tẹ́ ń bá wa wò, ẹ ṣé tẹ́ ń bá wa share ẹ̀. Update wà ńlẹ̀ lénìí. A máa kógojá láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá mi pín program yìí. Èrò tiẹ̀ ti sáré débì, wọ́n ti bò mí, èrò ti bò mí already. Ẹ má bá mi love, ẹ má bá mi like títí tá a fi máa rí justice fún Mohbad. Àní dákẹ́ o, àní dákẹ́ atótónu wa, nítorí wípé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń reason pẹ̀lú wa tí ẹ ò jẹ́ ẹ wà distracted, ẹ jẹ́ kán fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ náà ò ṣe fídíò lóòótọ́, ṣùgbọ́n eléyìí táwa ń ṣe, ẹ ń bá wa pín. Ẹ̀yin náà ó sì ṣàkíyèsí wípé oríṣiríṣi àwọn èèyàn ló ti bọ́ sí ìgboro, wọ́n kàn ń sọ ìyè gbọ́ yìí sọ yìí, ó ti pọ̀ jù. Orí ọ̀rọ̀ ìyàwó Mohbad, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ìyàwó ẹ̀, ìyàwó olóògbé, ó ti gbà wípé òun máa ṣe DNA. Wọ́n ní nígbà tí wọ́n bá sọ̀rọ̀, àwọn oníròyìn kan bá sọ̀rọ̀ ní àìpẹ́ yìí, wọ́n ní ó ló ti sú òun o, wípé gbogbo bí wọ́n tiẹ̀ ṣe ń fa òun lọ́tùn lósì, wípé kóun kúkú yá ṣe DNA. Ní ẹ̀ ń tà ń san gangan náà nìyẹn, kó dìgbà tó bá ń fà ẹ́ lọ́tùn, tó ń fà ẹ́ lósì. A mọ̀ wípé ó mọ̀n lọ́wọ́ ni, ó ń grieve lọ́wọ́, ìbànújẹ́ dorí àgbàkodò, ṣùgbọ́n kì í ṣe òun nìkan, gbogbo ọmọ Nàìjíríà pátápátá nílé lóko lẹ́yìn odi ní ìbànújẹ́ dorí àgbà wọn kodò. Bẹ́ẹ̀ sì ni gbogbo wa ń wòye àwọn òbí tọ́rọ̀ yìí máa já sí, ṣùgbọ́n tá à ń sọ gan nìyẹn. Ṣùgbọ́n ó ṣe kàyéfì fún irú èmi wípé àwọn ọmọ Nàìjíríà kan tó ń pariwo, tẹ́ máa lérò wípé wọ́n fẹ́ràn Mohbad, ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ràn Mohbad o. Àwọn ọ̀rẹ́ mi gan, àwọn oní skit maker, àwọn oní stand up comedy, gbogbo wọn ti padà sẹ́nu iṣẹ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń ṣe advert lọ lórí show wọn, èmi ti ń fi fóònù ṣe advert. Gbogbo àwọn tí Mohbad gan pé kó tó kú tá a mọ̀ tí wọ́n jọ máa ń ṣeré, wọ́n ti ń ṣayé wọn lọ. Ẹ mọ́ sì jẹ́ Abú ẹnìkankan báláyé sì ń ṣayé nu. Èmi náà, kí n tó wá sórí ètò lénìí, mo ti jẹun. Ṣé àbẹ́fẹ́ kí n wá parọ́ fún yín wípé mi ò lè jẹun, mi ò lè mu látìgbà tí Mohbad ti kú? Irọ́ ni gbogbo wa ń pa fúnra wa ò tá a bá sọ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí náà, ẹ ti jẹun, ẹ ti jẹun. Èyí tí ò bá ti jẹun, a jẹ́ pé oúnjẹ yẹn ò tí ì jiná lálẹ́ yìí ni. Ta ni ò tí ì jẹun látìgbà tí Mohbad ti kú? So eléyìí ò túmọ̀ sí wípé àwọn èèyàn hate Mohbad. Àwọn èèyàn ti ń lọ club, wọ́n ti ń lọ club, ṣùgbọ́n even in the midst of all of that, torí bá a ṣe wáyé náà láàrí, tí nǹkan bá ti ṣẹlẹ̀, báláyọ̀ ṣe ń yọ̀, àwọn oníbànújẹ́ náà wọ́n ń kẹ́dùn, wọ́n bá wọn kẹ́dùn. Bó ṣe bí ilé ayé ṣe rí nìyẹn, bọ́lọ́run ṣe dá nìyẹn. Àsìkò àtìgbà oníkálukú, kò sì sí bí ojú sánmọ̀ ṣe lè wà tó funfun nẹ́nẹ́ tó tí ò ní ní ìgbà dúdú tiẹ̀. Àsìkò ló yàtọ̀ síra wọn. A dúpẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ drag ìyàwó Mohbad mọ́ o. Ẹ jẹ́ kí gbogbo wa náà ká fọwọ́sowọ́pọ̀. Nísìnyí tó ti jáde lóòótọ́, àwọn agbẹjọ́rò ẹ̀ àtàwọn ẹbí ẹ̀, wọ́n ń sọ wípé kó wọ́n gbà, ṣùgbọ́n mi rò pé wọ́n ṣe dáadáa nínú advice tó ń fún àti gbogbo àwọn èèyàn tó ń wá sí orí ẹ̀rọ ayélujára tán ní ẹ kò gbọ́dọ̀ ṣe. Kí ni kí lẹ fẹ́ gbà ń dì kó mọ̀ ṣe DNA? Ṣé tí ẹlòmíín bá dé, ẹ kàn ń ṣe kinní ni. Ẹ jọ̀ọ́, ẹ má gbé ta ló ń sọ kinní mẹ́ẹ̀. This is not platform follow me, follow me kọ́lá wà ń sìn mo pé Lọ́lá TV, please, ẹ jẹ́ ká pa ọkàn pọ̀. Tẹ bá fẹ́ kán follow yín, they will follow you later. Ẹ jẹ́ ká pọkàn pọ̀ ń sìn. It's not about follow me now, please. Àfọ̀rọ̀ Mohbad wá follower, ẹ jọ̀ọ́, abẹ́yìn ni. Àfọ̀rọ̀ Mohbad wá follower. So gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ lọ, ká ní ẹlòmíì kákálá rí bíi baby mama bíi méjì sí mẹ́ta kan gbé ọmọ wá, káwọn ọmọ yẹn dẹ̀ jọ Mohbad, ẹ máa rí wípé ìyàwó Mohbad ló kọ́kọ́ máa sọ pé kán lọ ṣe DNA fún wọn. Kí ló dé ta like sentiment ní Nàìjíríà? Woman kan náà sọ lórí platform mi pé ẹ kódà kó jẹ́ Sam Larry ló ní ọmọ yẹn, àwọn ò ní gbà kó gbé lẹ̀. Mohbad, a máa sọ ọmọ yẹn di ọmọ Mohbad. Ah, mo wá ń wò ó pé kí ni, ṣé tí tọkọ ẹ bá rí n tó kọ yìí, ṣé ó máa wà proud of n tó kọ yìí?
Ṣé wọ́n lè gbọ́ ọmọ àlè fọ́kọ ẹ? Á pé ọmọ ọmọ ọlọ́mọ lọ́mọ àlè o. Ń tà ń sọ ni wípé nígbà tí ká mọ̀ bá ṣekúṣẹyẹ, ká mọ̀ bá gbọ́mọ ọba fọ́sùn, Kẹ́mi ti jáde, ó lóun rí DNA tí wọ́n ṣe ní Dubai. Lóòótọ́ kò mú ta tó ti yẹ yín, gbogbo wa la sì mọ̀ Kẹ́mi dáadáa, gbogbo wa la mọ̀, kò mú ta. Àwa náà sì bọ́ sórí ẹ̀rọ ayélujára, àwọn kan náà sì ní àwọn bímọ fún Mohbad. La ṣe wá sọ wípé kọ́rọ̀ yìí lè lójútùú, ká lè tàn mọ́lẹ̀ sí nǹkan kan tó lè bá wa tàn mọ́lẹ̀ sí náà ni wípé kán ṣe DNA, torí gbogbo àwọn tó bá ṣe, àwọn èèyàn sì yọjú, wọ́n sì máa gbọ́mọ wá dáadáa o, àtobìnrin àtọkùnrin ní làǹtìlantẹ̀, wọ́n máa gbọ́mọ wá dáadáa. So ẹ jẹ́ ká gbọ́ra wa yé, kò sí ẹni tó ń distract anybody pé kí wọ́n kán má bàa pé torí pé wọ́n fẹ́ ṣe DNA. DNA ò ń ṣe distraction. Tí autopsy ò fi lè jẹ́ distraction, DNA ò kì í ṣe distraction. À ń sọ̀rọ̀ àwọn tó ń kẹ́dùn, à ń sọ̀rọ̀ gbogbo family pé inú wọn ń bàjẹ́, wọ́n ń kẹ́dùn. Ẹni tó kú gangan ńkọ́? Ṣé inú ẹ̀ dùn bí tó wà? Ìyẹn Mohbad fúnra ẹ̀. Wọ́n ti sin kó nǹkan mọ́ rí kan tó mọ́ wú òkú ń padà, inú ẹ̀ ò lè dùn. La ṣe ń sọ wípé níwọ̀n ìgbà tí wọ́n bá fi lè fi dandan tán wú òkú Mohbad tán dẹ̀ ṣe autopsy fún, kò sí ní tó bá dì nínú káwa náà mandate alààyè kóun náà ṣe DNA. In fact, wọ́n bá ń ṣe DNA láti mọ̀ ìyàwó èèyàn, àá ní kíyàwó Mohbad gan lọ ṣe DNA. So n tá à ń sọ ni wípé tán bá fi dá ti àwọn ẹbí ẹ̀ lápá ọ̀tún lápá òsì, kò séyìí tó fẹ́ ṣe autopsy nù wọn. Gbogbo wọn ti gba kámú, wọ́n ti gba kádàrá, wọ́n ti bò ó mọ́lẹ̀. Àwa ẹbí tá ayélujára, àwa ẹbí tá a jẹ́ masses, àwa ẹbí tá a láàní gbà la kóra wa jọpọ̀, la fohùn ṣọ̀kan, la fọwọ́sowọ́pọ̀, a dẹ̀ unite, a dẹ̀ sọ wípé a fẹ́ autopsy. Ìyẹn ló fà á tán ṣe mú autopsy jáde. Tó gbọ́ àwọn àtàmọ́ àtàmọ̀ tẹ́ wá ń sọ kiri ẹ, tẹ́bí bá fọwọ́ sí nìkan náà tó lè ṣe DNA. Irọ́ o, àwa ẹbí a máa nìkan ṣe DNA tán, torí ìwádìí ni, ara ìwádìí ni kínní yìí. Nígbà tí wọ́n bá ti fẹ́ mọ́ da yanrìn sí dàbí da òkúta sínú gàárì, n tó dẹ̀ yẹ ká ṣe ni wípé ká yá jọ̀ ọ́. N tó ń pè ní jíjọ̀ nìyẹn. A fẹ́ jọ ni ó lọ ṣe DNA. Bí ò ṣe DNA, ìyẹn gan ló tún máa fún ní, ìyẹn ló tún máa fún ní pride láti jáde tán. Ẹ máa rí báwọn èèyàn ṣe máa, èmi gan, ẹ máa rí báwọn èèyàn ṣe máa love ẹ, ẹ máa rí báwọn èèyàn ṣe máa bu iyì kún. Ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ara Mohbad nìkan ni sóò ti rùn. Gbogbo ẹni yòókù tó súnmọ́ Mohbad yìí, sórùn lára wọn. Mohbad nìkan ni òun ṣe suspect. Ó wá ṣe ní láàánú pé ó ti rè wàlẹ̀ àṣà ni àwa ṣe dìde, ní spirit ẹ̀ ṣe ń jà káàkiri ló ń wọnú oníkálukú. Mohbad pọ̀ ń gbòòrò ayé ń sìn, torí ẹ̀ lẹ́ṣẹ̀ rí táwọn èèyàn ń dìde pé sẹ́ Mohbad la fẹ́, Mohbad ní star wa, Mohbad ní ògo, ní ìmọ́lẹ̀. Ṣó ti yé? Lóòótọ́ wọ́n máa ń sọ wípé behind every successful man there is always a woman. Yes, a gbà fún ìyàwó Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ má bú ìyàwó Mohbad, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ sí i, torí wípé bá a ṣe ń sọ̀rọ̀ yìí náà, ara ẹ̀ náà sì mọ́ níwọ̀nba, ara ẹ̀ mọ́, torí wọn ẹ̀sùn lásán ni gbogbo eléyìí tá à ń sọ yìí. Ó ṣe kinní kan, ó ṣe kinní kan, ẹ̀sùn lásán gbogbo eléyìí tí àwọn èèyàn dẹ̀ ń pariwo pé ó ṣe ńgbà tí Mohbad wà Malians, ó bá àwọn Malians sùn, ó ṣe ó. Mohbad náà gbọ́ sí i, kò lè mọ́ gbọ́ sí i, ó wù bẹ́ẹ̀ ni, ó sì fẹ́ bẹ́ẹ̀ ni. Ikú ló dóró, ló fa gbogbo yánpọnyánrin, ló fa gbogbo họ́wùhọ́wù tó wà ńlẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, jẹ́ a get it right. Kò sẹ́ni tó pa ọmọ Mohbad lọ́mọ àlè. Inú wa tiẹ̀ máa dùn wípé iná kú ó fẹ́ẹ́rú bojú, ọ̀gẹ̀dẹ̀ kú ó fọmọ ẹ̀ rọ́pò. Ń tà ń lé nìyẹn. Ṣùgbọ́n ká mọ kéèyàn mọ́ bá ká mọ́ bá wàá ṣòwò sọ́ọ̀tì ẹlẹ́ẹ̀kejì lọ́pọ̀lọpọ̀ ṣe ń pariwo wípé a trust anybody mọ́. Bẹ́ẹ̀ ni pé a gba anybody mọ́ tó yí Mohbad ká, a gbà wọ́n gbọ́ mọ́. Ń tà lè fi gbà wọ́n gbọ́ ni wípé kan ṣe báyìí, kan ṣe báyìí. Táwọn náà bá dẹ̀ ti gbé gbèsè yẹn, kí ló tún kù? Ẹ máa rí gift tó máa gbà. Ṣé ó sì ń gba 1 million, 2 2 million, 5 5 million? Ẹ máa rí n tó máa gbà. Máa nǹkan tiẹ̀ jáde African TV, ó ní tó bá lọ, èmi ò gba tí máa yẹn sọ pé torí kó lè torí DNA ló ṣe máa fún 10 million. No, tó bá fẹ́ fún ló fọmọ ẹ̀ lówó, fọmọ ẹ̀ lówó. Ṣùgbọ́n má wàá attach ẹ̀, má tie ẹ̀ mọ́ DNA is wrong for me.
Bẹ́ẹ̀ náà ni ẹni tó sá lọ, Naira Marley tí wọ́n ń wá, lóòótọ́ wọn tí declare wanted, ìyẹn iléeṣẹ́ ọlọ́pàá, ṣùgbọ́n ó ti ṣe press release jáde nírọ̀lẹ́ yìí lórí ẹ̀rọ ayélujára ẹ̀ lórí Instagram. N tó sì sọ náà ni pé òun ò mọwọ́ mẹsẹ̀ nípa ikú Mohbad. Kí ló tún kù tí ó sọ? Kí lẹ fẹ́ kó sọ? Ó lóun ò mọwọ́ mẹsẹ̀ nípa ikú Mohbad o, wípé ó dùn òun gan-an pé gbogbo bí wọ́n á ṣe ń lọ mọ́ òun lọ́wọ́, tó ń lọ mọ́ òun lẹ́sẹ̀, pé òun padà bọ̀ wálé o. Àdúrà wa gbà kó tiẹ̀ wálé. Kì í sì sóun nìkan là ń retí kó bá wa kàn sí Sam Larry náà, torí ọwọ́ wọn wọwọ́, kó bá wa kàn sí Sam Larry náà, kán jọ mọ́ bọ̀ ńlé ní Nàìjíríà. Káwa mójú ajé kò ní sọ, kò ní kó wá sọ bẹ́ẹ̀ lójú àwọn ọmọ Nàìjíríà, kó wá sọ bẹ́ẹ̀ lójú wa, kó sì ní tí yóò ṣẹlẹ̀ sí èèyàn kankan. Ṣùgbọ́n ẹ bá ní kí làá ṣe làá ṣe hàn, nítorí wípé dẹ̀dẹ̀ ń dẹ kinní kan, kinní kan ń dẹ dẹ̀dẹ̀ ni ibi tá a bá dé yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe mẹ̀dọ̀, ẹ jẹ́ ká fẹ̀dọ̀ lórí òróǹro. Justice máa wá fún Mohbad. Ó ti torí gbogbo ibi tí ọ̀rọ̀ yìí lọ yìí, lóòótọ́ ó ti fẹ́ máa dàbí ẹni wípé ó ti ń fẹ́ máa lọ́lù, ṣùgbọ́n sọ̀tún sòsì mọ́ bàbí kan jẹ́ ni gbogbo ń táwa náà ń sọ yìí àti ń táwọn kan ń sọ, even tí Kẹ́mi fúnra rẹ̀ ń sọ, táwọn èèyàn sọ pé ọ̀rọ̀ ẹ̀ ò mọ́gbọ́n wá, àwọn ọ̀rọ̀ ẹ̀ náà ń help nínú gbogbo ìwádìí tó ń lọ. Bí ìwádìí bá sì ṣe ń lọ lọ́wọ́, irú nǹkan báyìí a kì í wà tì, nítorí wípé ara àwádìí náà ni. So kò sí tó bá di o, àti ẹni tó wà nínú ilé Mohbad tá a mọ̀ sí ìyàwó ẹ̀ kó tó kú, àti nígbà tó kú tán, àtàwọn tí wọ́n ní Mohbad bí ọmọ fáwọn, gbogbo wọn náà máa DNA ò tiẹ̀ yẹ kó fa wàhálà, kò yẹ kó fa kìíní. Ká ló ti ṣe léyìí láti bẹ̀rẹ̀ ní, kò ní sí gbogbo eléyìí ńbẹ̀, wọn ní drag ẹ̀. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ lọ ń sọ pé ẹ kàn filẹ̀ kàn ṣe Mohbad tó kú ń kọ́, kí ló dé tán ṣe fi Mohbad lẹ̀ pé kó rest, kán má wù? Tí bá ṣe pé ìdájọ́ òdodo tá à ń wá kò ní dà, tó bá lọ já sí kinní ta ní he ni, tó lọ já sí bí tó wá dẹ̀yìn ọ̀rẹ́ yìí, tí ọjọ́ iwájú bàbá máa béèrè ọmọ ẹ̀, ọmọ gan padà sọ́dọ̀ bàbá ẹ̀ lẹ́yìn tẹ́ fẹ́ gbọmọ lọ́mọ fún ẹni ẹlẹ́ni, ọmọ á padà. Bẹ́ẹ̀ ni tí ẹ̀jẹ̀ ò bá dẹ̀ sí rùn, gbogbo ìmọ́lẹ̀ nǹkan kan tí ìmọ́lẹ̀ náà ń ṣe nígbà tó wà láyé, òun náà lè mọ̀ ṣẹ́ tí wọ́n ti pa, ṣẹ́ ń tán gé lẹ́mìí kúrú, sóun ni ó wà mọ èyí tó jẹ́ tòun bẹ̀. Eléyìí la máa fi mọ̀ ọ́n kó náà lè rest, torí tó bá lọ dọjọ́ iwájú, ọjọ́ iwájú yìí sì pẹ́ mọ́ ojú wa ló ti pẹ́. Ẹ bá ń pín program yẹn jọ. Tó bá lọ dọjọ́ iwájú, tó bá lọ ń di wípé kinní kan ṣe kinní kan, ẹ kì í ṣe ọmọ ẹ, kinní kan ṣe kinní kan, ah, Nàìjíríà, ẹ mọ̀ pé ẹ̀yin ẹ ríra yín bíi mugun, torí pé wọ́n gbà yín ni, wọ́n pa yín tẹ́ ẹ nífẹ̀ẹ́, wọ́n tún wá gbà yín lé lórí nígbà tán pa tán, wọ́n tún wá gbà yín. Ìyẹn la ṣe ń sọ fún yín wípé ẹ jẹ́ ká mọ ọ̀tún lọ́tún, ká mọ̀ sí lósì. Any situation ló lè arise kéèyàn ṣe DNA. Ó kàn ṣe ní láàánú wípé Mohbad ti fayé sílẹ̀ ká tó máa sọ̀rọ̀ DNA yìí ni. Ọ̀pọ̀lọpọ̀ náà la sì ń gbọ́ ṣẹ́rí gbogbo ohun tó bá sì jẹ́ rumour rumour rumour, àwọn òótọ́ kínkìnkín ó máa ń wà nú ẹ̀. Nítorí ẹ̀ náà sì ń táwọ̀ ò sì fi tún fi gbà wípé kán mọ̀ ṣe DNA, ń tá a fi ń pariwo DNA náà ni wípé a tún dúró lórí ọ̀rọ̀ Mohbad fúnra ẹ̀ nígbà kó tó kú, tí ò sì ń ṣe pé bóyá oṣù kan kó tó kú ló sọ, àbóṣù 2, tó jẹ́ pé bíi ọjọ́ mélòó síra wọn tó máa kú, tó ti wà nínú ìrora ló ń sọ ọ̀rọ̀ yẹn síyàwó ẹ̀. La ṣe ń sọ wípé a gbọ́dọ̀ wádìí gbogbo bá ti jẹ́ pé sáà wádìí la wà yìí, àsìkò wádìí la wà. Àwọn ọlọ́pàá ń ṣe tiwọn, àwa náà ń ṣe tíá, à ń ranra wa lọ́wọ́ ni. Bọ́lọ́pàá ṣe ń ṣe tiwọn náà náà ń pè àwa aráàlú sí i wípé ká wá sọ ń tá a mọ̀. Oníkálukú sì ń jáde. Kí lẹ wá ń bú àwọn èèyàn fún? Kí lẹ wá ń bú wọn fún pé wọ́n ń sọ ilé, wọ́n ń sọ ilé? Oníkálukú ń jáde sọ tiẹ̀ náà ni. Ẹni tó sọ pé ẹ òun mọ̀ pé kì í ṣọmọ ẹ̀, ó jáde. Ẹni tó ní ẹ ọmọ Mohbad kọ́, wọ́n jáde wá sọ. Òun la fi ń sọ fún yín wípé oníkálukú á jáde sáà wá. Ọlọ́pàá ló fààyè gbà á, àwọn ló fààyè gbà wádìí. So ẹ má bu oníkálukú, ìbá Kẹ́mi, ìbá ṣe Sànyà, ìbá Kìkì, ìbá ṣe Láolú, ìbá àti wà ní àròrí, ìbá àti wà ní Yábà apá òsì rí. Ọlọ́pàá ò sọ pé kéèyàn kankan mọ̀ wá, kò sọ. Ó ní gbogbo èèyàn ní kó wá sọ tẹnu ẹ̀. Mo sì mọ̀ pé àwọn ọlọ́pàá náà ń fòye, wọ́n ń fọkàn bá ohun tí Kẹ́mi ń sọ, wọ́n fi ń bá a lọ. Gbogbo nǹkan wá sọ yẹn ò dífá wípé Òótọ́ ni àbí irọ́ náà ń pa? Torí ẹ̀ làwa náà ṣe ń tẹnu mọ́. Mo ṣe program kan lánàá lẹ́yìn ìgbà tí mo ju write up Kẹ́mi tán, mo wá ṣe another video láti fi clear air wípé kì í ṣe pé bóyá à ń sọ pé ọmọ kan ń ṣọmọ èèyàn kan o. Ń tà ń sọ ni wípé téèyàn bá ti mọ ohun tó lè ṣe, bó ṣòro ó lé, mo tún dárúkọ ẹ̀, bó ṣòro ó lé náà lè ṣe kán mẹ́nu kúrò lẹ́nu DNA, orò ìbónú, ṣùgbọ́n bó ṣòro ó lé kan lọ ṣe. Téèyàn bẹ́ẹ̀ tá bá yọjú nísìn kan láwọn ọmọ Mohbad, ṣé ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń wá justice fún Mohbad náà, tẹ́lẹ̀ fẹ́ràn Mohbad, ṣé bẹ́ẹ̀ ṣe gbà ẹ gba gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà pé ah, ẹnìkan tó ti gbọ́ ọmọ wá o, ọmọ Mohbad ti pé méjì, èèyàn kan tó ti gbọ́ ọmọ wá o, ọmọ Mohbad pé mẹ́ta, bẹ́ẹ̀ ṣe wọ́n gbà wọ́n nù? Ah, ah, ẹ má jẹ́ àfi sentiment bo kínní, ẹ má jẹ́ àfi sentiment bo ìyẹn ni pé a ti ẹ̀ dúpẹ́ tí ìyàwó fúnra rẹ̀ ti sọ wípé gbogbo nǹkan bá ní kóun ṣe, òun ti ready. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń bá mi love, tẹ́ ń bá mi like ẹ̀yẹn, pé gbogbo nǹkan bá ní kóun ṣe láti fi rí ìdí òdodo, káwọn ayé dẹ̀ justify òun náà nípa ikú ọkọ òun, òun ti ṣetán láti ṣe. Ẹ mọ́ wàá gbàgbé, àwọn ọlọ́pàá sì ń dúró de gbogbo wa. Wọ́n ní gbogbo ń tá a bá mọ̀. Mo ṣe fídíò kan láìpẹ́ yìí, kò tíì pẹ́, kò tíì pé one hour tí mo jù ú. Mo fi pe ìpè sí Zlatan. Ṣé Zlatan náà ní ṣé bọ́ ṣe ń pè nù? Mo pe ìpè sí, mo pàrokò ránṣẹ́ sí Zlatan, mo pàrokò ránṣẹ́ sí wípé ọlọ́pàá ní kí gbogbo èèyàn máa mú ẹ̀rí wá, pàápàá jùlọ àwọn fídíò kan tí wọ́n ti submit fún wọn níbi tí wọ́n ti ṣe Mohbad báṣubàṣu. Larry náà wà ń bẹ̀ àtàwọn kan, ṣùgbọ́n a dúpẹ́ wípé olóògbé náà gbé ipasẹ̀ akin, ó ṣe bí akọni, ó gba ọ̀dọ̀ àwọn ọlọ́pàá lọ. Lóòótọ́ àwọn ọlọ́pàá ò gbégbèsè lórí petition tó kọ kó tó kú, ṣùgbọ́n wọ́n ti ń gbé ìgbésẹ̀ lẹ́yìn ìgbà tí ọ̀bẹ gé ọmọ lọ́wọ́ tán, wọ́n wá jọ̀bẹ nù. Ṣùgbọ́n a dúpẹ́ pé wọ́n ti ń gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ yẹn ó dẹ̀ ràn petition yẹn, ràn ìwádìí yìí lọ́wọ́, ó ran investigation yìí lọ́wọ́. La ṣe ń fi àsìkò yìí pé Zlatan, ẹni tó ṣe iwájú kò dàbí ẹni ṣẹ̀yìn o. Ó ti ṣewájú, ó ti ṣewájú. Jọ̀ọ́, bó ni ṣé ṣe ló ń fò àbí kíni ló ti wọlé? Zlatan, jọ̀ọ́, ẹ máa bá mi tag ẹ̀. Zlatan ti ṣewájú o, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ó kú kó ṣẹ̀yìn báyìí. Ẹni tó sì ṣewájú kò dàbí ẹni sẹ́yìn. La ṣe ń pe Zlatan wípé kó jọ̀ọ́, àmọ́ bóyá ti yọjú sọ́dọ̀ àwọn ọlọ́pàá o, ṣùgbọ́n tó bá máa yọjú síbẹ̀, ó ṣojú ẹ̀ kúrò o. Nígbà tí Sam Larry kó àwọn èèyàn ẹ̀ dé, gẹ́gẹ́ bí n tó lóògbé sì kọ, àtàdá, àtọ̀bẹ àtìbọn ni wọ́n náà kó wá tán, sì dárúkọ ọba kan tán ní ọba Ẹlẹ́gùṣì ló rán àwọn ń ṣẹ́. N tó lóògbé kọ nìyẹn sínú petition. Ọ̀rọ̀ yìí sì máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí máa dùn àti ìbẹ̀rẹ̀ season one rárá rárá. Bí báyìí ń pariwo Sam Larry ló lọ́mọ Sam kínní òkè, ńgbà tí ọba bá odidi ọba bá rán èèyàn ńṣẹ́ kó lọ ṣe ọmọ ìlú kan báṣubàṣu, nǹkan kan wà láàrin wọn. Èmi sì ń dúró de kí ló wà láàrin ọba yẹn àti Mohbad tán ṣe ń lé ẹ̀mí ẹ̀ kiri, tán ṣe nìkan lọ bá. Ṣùgbọ́n ọba náà ti jáde o. Kó tó di táìmì, ọba ti sọ ní kété tí Mohbad kú, tí Sam Larry tán wá kiri, ni ọba ti jáde wípé òun ò mọ Sam Larry rí o. Ṣé wá rí i pé ọ̀rọ̀ gbogbo kì í ṣẹ́ lórí alábàáhùn? Sam Larry iṣẹ́ ó ní ó tọ́ka sí gbogbo ibi tí ọ̀rọ̀ ti wọ́ wá. À ń pariwo Naira Marley, à ń ṣe gbogbo ẹ̀. Lóòótọ́, Naira Marley ti nígboyà nísìn, ó ti jáde, òun ò mọ nǹkan kan, òun ò ṣe kinní kan, òun ò ṣe kinní kan, òun. Ṣùgbọ́n tèmi ń sọ ni wípé ẹ̀ táwọn bá tẹ bí ọlọ́pàá, àwọn ọlọ́pàá Nàìjíríà ò bá tètè mọ bọ́n ṣe máa tẹ̀fà, bọ́n ṣe máa mú Sam Larry, ẹ má jẹ́ kí àwọn tó rán Sam Larry kán rán èèyàn, kán rán rú Sam Larry sí Sam Larry náà o. Ṣó òun ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, nítorí tọ́rọ̀ bá ti dójú ẹ̀, tó bá ti pé àṣírí fẹ́ tú, wọ́n rán rú iṣẹ́ tó ń tán rán òun náà, iṣẹ́ dé tòru tòru, iṣẹ́ òru tán máa ń rán Sam Larry hùn. Wọ́n rán lò irú Sam Larry pọ̀, wọ́n rán lòmíì sí Sam Larry níbi tó wà náà ni. Lọ̀rọ̀ bá di hùn pé kàkà kí wọ́n fi rí mú tí ó fi tọ́ka, táṣìírí ó fi tú, torí ìgbà mélòó, ọjọ́ mélòó ló fẹ́ sá, pé káwọn kúkú ṣe kí ni, káwọn rán nírú iṣẹ́ táwọn máa ń rán òun náà sáwọn èèyàn, káwọn rán ẹlòmíì sóun náà, kán pàrokò rú ẹ̀ sí. Irú iṣẹ́ tí wọ́n ní kó lọ pàrokò ẹ̀ fún Mohbad, wọ́n bá ní kán pàrokò ẹ̀ sóun náà. Lẹ́ẹ̀bàá mọ̀ gbọ́ pé Yámútù yámútì rẹ̀. Inú gbogbo àná bá mọ̀ dùn pé ìdájọ́ o, ikú Mohbad, ẹ̀mí ẹ̀ le, ẹ̀mí ẹ̀ ti mú balẹ̀, ẹ̀mí ẹ̀ ti ṣe kí àní mọ̀ wípé àwọn ará bíi ló tọ̀sẹ̀ tán tọ́ lọ tán yanjú gbogbo ọ̀rọ̀ yìí tí wọ́n sì palẹ̀ mọ́ wípé n tó sì fẹ́ ṣe ní ọ̀rọ̀ Mohbad náà rèé wípé lóòótọ́ Mohbad mú petition wá, ṣùgbọ́n ẹni tẹ́ ló mú petition wá ní ìsìn, ta ni Sam Larry fẹ́ bá jẹ́jọ́ ní kóòtù? Mohbad ti lọ. Ta ni Sam Larry fẹ́ bá dẹjọ́? Torí ẹ̀ la ṣe ń pe Zlatan. A sì dúpẹ́ wípé àwọn ọlọ́pàá wọ́n ṣiṣẹ́ takuntakun, torí èmi ò tí ẹ̀ tí mi ò ríbi tí ọlọ́pàá ti ṣerú investigation yìí rí ní Nàìjíríà. Ẹ jẹ́ ká yin ọlọ́pàá o, àwọn ọlọ́pàá, iléeṣẹ́ ọlọ́pàá. Ẹ jẹ́ ní time yìí, ẹ jẹ́ ká yìn wọ́n torí wọ́n ń fún wa gbọ́, wọ́n dẹ̀ ń gbé ìgbésẹ̀ bí ìgbà tán bí àwọn ará bí àwọn ọlọ́pàá bí wọ́n ṣe ń gbé ìgbésẹ̀ wọn. Ẹ jọ̀ọ́, Mohbad kò òkú yìí bá láàyè rojọ́. Mohbad ò lè sí nǹkan kan mọ́ Sam Larry lénìí ẹ́ tí ò bá sí anybody tó fẹ́ mú ẹ̀rí wá. Petition tí Mohbad kọ lẹ̀ kò lè dúró sínú kinní tó máa defend ara ẹ̀ against Sam Larry o. Àwọn èèyàn, a sì dúpẹ́ páwa náà rí fídíò yẹn. Zlatan, bẹ́ẹ̀ bá tí ì mọ àwọn tó ṣe kókó ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀, Zlatan wà lára àwọn tó ṣe kókó. Kó jọ kó má gbẹ̀yìn gbẹ̀bọ jẹ́ gbogbo pressure tán bá fún. Ẹ bá wa gbàdúrà fún Zlatan pé kọ́lọ́run fún ní strength, kó fún ní mind, boldness, torí wọ́n máa pressure ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà mo mọ̀ pé kíní ò tiẹ̀ gbà ń tiẹ̀, ó ti yarí mọ́ wọn lọ́wọ́. Bella Shmurda ó ti yarí mọ́ wọn lọ́wọ́ ń tiẹ̀ torí òun náà mọ oríṣiríṣi. Ṣùgbọ́n bí Bella náà bá dé, kọ́lọ́run jẹ́ kókó kọ́mọ yìí ọkàn padà o. Àdúrà tó yẹ ká máa gbàtọ̀ àwọn kinní rèé o, torí àwọn tá a ní ní stronghold. Ṣé wàá rí fídíò ọjọ́ tó ń ya fídíò yẹn náà? Àwọn obìnrin méjì kan wà ń bẹ̀. Gistlover ti tọ́ka sí wọn rí, Very Dark Man náà ti tọ́ka sí wọn rí. Àwọn obìnrin méjì tán ti kẹ̀kẹ́, ṣe mọ̀ pé wọ́n lo kẹ̀kẹ́ àwọn tẹ́sẹ̀ ń dùn àbáwọn tí ara wọn ò pé, àwọn alábàárà. Wọ́n lo kẹ̀kẹ́ wọn ní wọ́n fi ṣe fídíò yẹn. Ká tó rí wípé inú makings ẹ̀ láti rí wípé wọ́n ya wọbẹ̀, àwọn obìnrin yẹn wà ń bẹ̀. Ẹni tó ń lo kámẹ́rà fúnra rẹ̀ náà tó ń ya fídíò yẹn, ó wà ń bẹ̀. Àwa sì rè iṣẹ́ tiwa nìyẹn. That is my work, that is my job when I was in Nigeria. Wọ́n máa ní crew. Èrò tó máa pọ̀ ń bẹ̀ yẹn máa pọ̀ lẹ́yìn kámẹ́rà. Èrò tó máa ń pọ̀ lẹ́yìn kámẹ́rà tó bá ń ya iṣẹ́ tàbí tó ń ya fídíò, ó máa ń pọ̀. Irú bí mo ṣe wà ń bì nsìn tí mo wà wájú kámẹ́rà, èmi nìkan kọ́ ni mo wà ń bì, ṣùgbọ́n èmi nìkan lẹ̀ ń rí, èmi nìkan lẹ̀ ń rí. Àwọn family kìmí wà ń bí tó ń wò mí, tó ń sọ mi lójú lẹ́sẹ̀ wípé bó o bá sọ̀rọ̀ tó kọjá ẹnu rẹ, wọ́n ṣẹ́jú sí mi. Èmi náà ní director, èmi náà ní gbogbo ẹ̀. Ni mo ṣe ń sọ fún yín pé lọ́jọ́ tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, Mohbad sọ wípé Sam Larry sọ̀rọ̀ kan jáde wípé ó dárúkọ Ọba Ẹlẹ́gùṣì. Gbogbo àwọn tó wà ń bẹ̀ náà, ẹ má jẹ́ kó ẹ̀rù ọlọ́pàá báyìí, ẹ má jẹ́ kó kó jìnnìjìnnì bòyìn o. Pàápàá jùlọ bọ̀bọ̀ tó ya fídíò yẹn, ẹ̀rí pọ̀ lọ́wọ́ bọ̀bọ̀ yẹn o, torí wọ́n ya fídíò yẹn lọ́wọ́ ní kinní yẹn ṣẹlẹ̀. Ẹ̀rí pọ̀ lọ́wọ́ bọ̀bọ̀ yẹn o, ẹ̀rí pọ̀ lọ́wọ́ ẹ̀ o. But lóòótọ́ olóògbé Mohbad ó sọ, ó ní wọ́n bà kinní yẹn jẹ́, wọ́n bà kámẹ́rà jẹ́, pé gbogbo nǹkan bàjẹ́, ó wọ bíi 5 million. Ṣùgbọ́n a dúpẹ́ wípé bó ṣe fún eléyìí tá a rí yẹn náà, bóyá fóònù náà fi yá a mọ̀, ṣùgbọ́n cameraman yẹn àbí bóyá director ní ká pè é àtàwọn crew ẹ̀, torí béèyàn bá ń ya fídíò bẹ́ẹ̀ yẹn, oríṣiríṣi àwọn èèyàn ló máa ń mú fóònù jáde tó máa ya star. Ah, star ló ń kọrin, èmi náà wà ń bí, àwa náà ti ya fídíò fáwọn èèyàn fún star rí. So àwọn ọmọlẹ́yìn náà máa mú kinní jáde. So ẹ̀rí pọ̀ ńlẹ̀. Kì í sì ṣe fídíò nìkan la fẹ́ jẹ, torí wípé Mohbad ti ṣaláìsí. Ẹni láti jáde o, ó ṣe kókó kẹ́ ẹ jáde o. Ká ní Mohbad ṣì wà láyé ni, ẹ kàn máa lọ síbẹ̀, ṣùgbọ́n ẹ má bẹ̀rù. The spirit of Mohbad ó máa tì yín lẹ́yìn. Ẹ má bẹ̀rù, ẹ lọ kẹsàn tẹ́ ẹ mọ̀ pé ọjọ́ báyìí báyìí, ọjọ́ báyìí báyìí, èmi náà wà ní scene, mo wà ní location yẹn. Irú àwọn ìyá méjì tó ń tì yẹn, wọ́n máa mọ so much. Wọ́n dẹ̀ rí wọn, wọ́n náà rí wọn nígbà tí wọ́n ń ṣò ìyá Mohbad níbì kan ní àwọn èèyàn ló ń kí ìyá Mohbad, wọ́n náà rá àwọn ìyá méjì yẹn lára ń dìbẹ̀. Àwọn èèyàn mímọ̀ ni. Àwọn ìwádìí tá a gbọ́dọ̀ fojú rere o. Ṣé wá rí ọ̀rọ̀ DNA yẹn náà, tó bá já sí pàlà, á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ah, a dúpẹ́ o, a dúpẹ́ o fún ọmọ Mohbad o. Ẹni tí ó fún lówó fún lówó, ẹni tí ó fàdúrà ránṣẹ́ yóò fàdúrà ránṣẹ́.
Á tún gẹ̀ ìyàwó ẹ̀, á dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n ṣé wá rí i tó bá lọ bọ́ sí polo, tó bá rè bọ́ sí polo, ìwádìí ti ṣera ẹnu o. Torí tó bá lọ jẹ́ pé Sam Larry ló ní ọmọ yẹn lóòótọ́, a jẹ́ wípé ìwádìí ti ṣe ara ẹ̀. Gbogbo wa kò nídìí ká máa wá n tó fà á tí wọ́n fi ń lé ẹ̀mí ara wọn kiri mọ́. Ṣùgbọ́n nígbà míì náà, irú àwọn tá a máa ń pè Sam Larry láwùjọ yẹn ní society, wọ́n máa ń fi wọ́n ṣe intermediary ni. Wọ́n máa ń fi wọ́n ṣe intermediary ni. Torí n tó mú tí ọba Ẹlẹ́gùṣì wọ ọbẹ̀ kò tí ì yé mi. Ká fi ẹnu wa dákẹ́. Mẹ́ra ẹ Sam Larry ni, Sam Larry ni. Sí Sam Larry ló lọ́mọ, òun kọ́ ló lọ́mọ. Ó náà ránṣẹ́ dé tòrutòru, a rí, a sì mọ̀ àwọn èèyàn jẹ́jọ́ ẹ̀. Ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé ẹlòmíì ló tún lọ́mọ. Ẹ jẹ́ ṣe DNA. Ó kàn dùn mí wípé wọ́n bá ṣe DNA tán sí bí ìbá ṣe Mohbad, ibo la ti fẹ́ rí Sam Larry mú tá a sì gbà tọ́ ẹnu ẹ̀ kán fi ṣe DNA tán fi mọ́ tọmọ yẹn. Àti ẹ̀ gbọ́ tọba, a lè gba DNA, a lè gbà tọ́ ẹnu ọba náà. Ọba ebe ẹlẹ́ẹ̀ lọ́wọ́ sí ẹlẹ́ẹ̀mọ ọ̀gbẹ́ni rí, ṣùgbọ́n ọ̀gbẹ́ni yìí dárúkọ yín àbí ò dárúkọ yín, ẹ̀yin lẹ́ẹ̀mọ́ rí. Ọ̀rọ̀ tí wàá ń tako, ó ti ń takora wọn báyìí o. A sì lè ẹ̀yin méjèèjì ń sọ nǹkan tó yàtọ̀. Ọba ní òun ò mọ̀ rí, Sam Larry ní òun ọba ló rán òun iṣẹ́. Wọ́n sì rí ọba sì bọ̀, wọ́n ní ọba rán ni níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba ò ṣeé mọ̀ jẹ́, odò ọba ò ṣeé bẹ́lù. Sam Larry ti bẹ́lù odò ọba o, kì í ṣodò ọba lúmi o, kì í ṣodò ọba wo ló bẹ́lù, ó ti bẹ́lù odò ọba ń sìn. Ó sì ti ó ti fojú kó ohun tí ó kó, ó ti bẹ́lù odò ọba. A wà á mókè ọba aláṣẹ nìyí, aláṣẹ ìkejì òrìṣà, ẹ̀yin lọ́ba, ọba ba lórí ohun gbogbo, ọba ba lórí DNA, ọba gan ba lórí DNA. Ṣùgbọ́n kẹ́ wá lè jẹ́ kí ọ̀rọ̀ yìí níyanjú, kí á lè gbọ́n gbogbo ìdọ̀tí tán fẹ́ fi rẹ́ yín. Ọmọ yìí fẹ́ fi ìdọ̀tí rẹ́ yín ni. Lọ́mọ Sam Larry olójú kòǹkò yìí, ó fẹ́ fi ìdọ̀tí rẹ́ yín ni. Ṣùgbọ́n ká lè gbọ́n ìdọ̀tí yẹn, ká lè bá yín gbọ́n dànù, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán mú sample ìtọ̀ yín. Torí bẹ́ẹ̀ bá wo ọba sí Mohbad, ó wọ́n kéré síra wọn nípò, kí iná lè jọ mọ́ ọ fà. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí lẹ jẹ́ ká ẹ ojú tó bá farabalẹ̀ yóò rí mú. Ojú tó bá wọ kíní tó ń fò kiri yìí wọ́n pa ọ́. Ojú tó bá farabalẹ̀ yóò rí mú. Ìyẹn ni èmi ní kí n tún wá sọ fún yín léni o. Ìyàwó Mohbad, a dúpẹ́ lọ́wọ́ rẹ o. Jẹ́ kán ṣe DNA fọmọ yẹn o. Kò gún wọn ní nǹkan kan, itọ́ ẹnu ẹ̀ lásán náà gbà wọn ògùn lábẹ́rẹ́ kankan, wọn ò sí nǹkan kan fún itọ́ ẹnu ẹ̀ péré, itọ́ kékeré báyìí, wọ́n kàn ra fi nǹkan rò ó lẹ́nu báyìí, wọ́n tí bọ̀ fún lọ́hùn. Abẹ́ ahọ́n ẹ̀ wọ́n á kàn kó, wọ́n á fi bíi cotton bud, wọ́n á fi kó abẹ́ ahọ́n ẹ̀, ó tán nù. Sẹ́yìn wa ni wọ́n ṣe kìíní ìgbà tí wọ́n gún lábẹ́rẹ́, wọ́n gbé lọ, wọ́n lè wá gba sample ẹ̀ lé, wọ́n lè wá gbà ń lé. A sì dúpẹ́, Lagos State náà ní center níbi tó ti ń ṣe. So ara ìwádìí tó yẹ kọ́lọ́pàá gan ṣe rèé, ara ìwádìí tó yẹ kọ́lọ́pàá ṣe rèé. Gbogbo àwọn videos tó dẹ̀ ń jáde àtàwọn audios tó ń jáde, ẹ̀yin ọlọ́pàá, èmi fẹ́ gbà yín nímọ̀ràn ni. Mo mọ̀ pé ẹ mọṣẹ́ yín dáadáa, ẹ sì ní àwọn ẹ̀rọ ìgbàlódé. Àwọn ọlọ́pàá wa, àníṣe ọmọ kan ṣe bálubàlu sí mi, wọ́n dẹ̀ track ẹ̀ bí ṣe ń sá lọ, bó ṣe lọ sí bó ṣe sá lọ sí Delta, tó tún sá padà wá, tó gbé aṣẹ́wó, tó gbé gbogbo àwọn aṣẹ́wó yẹn pátá ló ń yọ, gbogbo kíní wọn ló ń yọ lójú screen wọn báyìí. Tó dẹ̀ fi tọ ibi tá a fi mọlé ẹ̀, tó dẹ̀ fi mú. Ọlọ́pàá Nàìjíríà, tó bá máa ṣe iṣẹ́, ẹ gbàgbé. Ẹni tí ò ní case ni ò mọ kíní. Àwa tá a mọ, tá a ń ṣe case, ẹ mọ̀ pé tá a ti wọ́n ọlọ́pàá Nàìjíríà, wọ́n ní àwọn ẹ̀rọ, wọ́n dẹ̀ ní collaboration pẹ̀lú gbogbo àwọn èmi MTN, èmi ní gbogbo àwọn network, wọ́n ní server tiwọn. Let me just put it that way. Wọ́n ní server tí wọ́n jọ. Ọlọ́pàá, iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà, bá wa lo server yín. Wọ́n máa ń pè nǹkan kan, ṣe mọ̀ pé studio work làwa ń ṣe, bá a ṣe ń ṣe fídíò là ń ṣe audio, àmọ́ àwọn nǹkan kan náà ṣó ti yé yín. Ṣé gbogbo àwọn fọ́nrán tó ń jáde yẹn, èyí tí ó jẹ́ fídíò àtẹlẹ́yìí tó jẹ́ audio, wọ́n ń pe àwọn ibìkan ní audio lab, wọ́n dẹ̀ ń pe àwọn ibìkan ní video lab. Bí Nàìjíríà ò bá dẹ̀ ní lab, Kì í ṣe lab tó ti ń gbẹ̀jẹ̀ là ń sọ yìí o, audio tó ti ń gba ọ̀rọ̀, kì í ṣe studio tó ti ń kọrin o. Wọ́n pè kan ibì kan ní audio lab, wọ́n dẹ̀ ń pè ibì kan ní video lab. Ibi tó máa ń pè bẹ́ẹ̀ ni tí èèyàn bá fẹ́ ṣèwádìí nǹkan kan, bóyá nǹkan kan ṣẹlẹ̀, ó wá ya fídíò yẹn, wọ́n wá fẹ́ ṣèwádìí ẹ̀ pé ṣé lóòótọ́ ni, torí Photoshop pọ̀ káàkiri, pàápàá jùlọ pẹ̀lú picture. Wọ́n dẹ̀ ti ń ṣe Photoshop fídíò náà sí. Ẹ máa rí pé wọ́n ṣe AI káàkiri, tí ó jẹ́ pé ẹ rò pé bóyá wọ́n ti ẹ̀ṣẹ̀ kan tó dàbí ẹni pé Mohbad ló ń sọ̀rọ̀, tó ní ẹ wò bọ́n ṣe pa òun rèé o, òun ti wà lọ́rùn sí o, wọn jẹ́ kó rọrùn wọ̀, ó ń sọ̀rọ̀ báyìí, bẹ́ẹ̀ ti mọ̀ wípé artificial intelligence ni, ẹ̀rọ náà fi ṣe. Ṣùgbọ́n téèyàn bá wá submit audio tàbí fídíò fún ẹ̀rí, fún investigation, ó níbi tán máa ń mú un lọ. Àwọn ọlọ́pàá yìí náà mọ̀, ó níbi tán máa ń mú un lọ. Bẹ́ẹ̀ bá ní Nàìjíríà, ẹ send ẹ̀ s'abroad. Àwọn ibì kọ̀ọ̀kan wà níbí, ó kàn jẹ́ pé àwọn èèyàn ò ní lè mú lọ báwọn. Irú èmi sì bá ní kinní kan kí n lè rè mú lọ, n ò ní kọ́ investigation náà ń ṣe ń bẹ̀. Owó tí ó sì ná mi yóò pọ̀ díẹ̀ tán bá tiẹ̀ wàá gbà kí n mú wá. Torí ẹ̀ ni mo ṣe ń pe ìpè. Àwọn intelligent people wà nínú force, Nigerian Police Force. Ẹ bá wa fi àwọn kinní yìí ránṣẹ́, torí ìdí tẹ́ fi máa ṣe ni wípé olóògbé ò sí láyé mọ́. Ẹ bá wa fi ránṣẹ́ káàkiri ní. Ẹ mọ́ bínú ẹ̀yin tèmi, ara àwọn ọ̀tá tán rán wa nù. So la ṣe ń sọ wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lo modern technologies. Gbogbo àwọn kinní tá à ń sọ yìí, kẹ́ tó wí ká tó fọ gbogbo àwọn tá a fi ń ṣeré yìí, àti ẹ̀rí pọ̀ ńlẹ̀ o. Olóògbé tí ò sí láyé mọ́ ló fa gbogbo eléyìí o. Káti ẹ̀ náà lè rí fóònù ẹ̀ mú. Ó dẹ̀ sọ, ó sọ, torí ẹ̀ ní èmi ṣe ń tẹnumọ́ DNA pẹ̀lú ọ̀rọ̀ ìyàwó ẹ̀ yẹn. Ó sọ wípé ṣé torí ẹ̀ ló ṣe mú fóònù òun. A sì gbọ́ ńgbà tí ìyá ẹ̀ àti bàbá ẹ̀ àtòun náà lọ sọ́dọ̀ Naira Marley, wọ́n ní bọ́n ṣe ń wipe, bọ́n ṣe máa ń wọnú kinní ẹ̀ ṣeré nìyẹn, bọ́n ṣe máa ń wọnú iCloud ẹ̀ ṣeré nìyẹn, torí mo mọ̀ pé iPhone ló ń lò nígbà tó ti dárúkọ iCloud. Wọ́n ṣe ń wọnú iCloud ẹ̀ ṣeré nìyẹn. Wọ́n á lọ wo message ẹ̀, wọ́n á lọ wo àwọn root files. Àwọn tó ń ṣe legal hackers, wọ́n mọ tí mò ń sọ. Àwọn tó jẹ́ onímọ̀ ẹ̀rọ, wọ́n á lọ wo àwọn root files, àwọn metadata. O lè fi metadata, o lè fi gbé information tó ní agbára jáde. Metadata ó dàbí negative picture tá a máa ń yà láyé ìgbà yẹn, tá ní negative wọ́n fi ń fọ positive. Ó sọ nínú ọ̀rọ̀ yẹn, gbogbo fọ́nrán yẹn náà tán ti ẹ̀ sọ tá àrójú ẹ̀ yẹn, ẹ gbé lọ sọ́díò lab pé ẹ fẹ́ mọ̀ bóyá òun ló sọ lóòótọ́. Technology kọjá bẹ́ẹ̀, ṣùgbọ́n kan á ṣe ní láàánú pé ah, Mohbad ò sí, kó tiẹ̀ jórí, kó tiẹ̀ jọ hospital ló wà tó káti ẹ̀ náà wọ́n ṣe ní nǹkan tó jẹ́ pé ó tiẹ̀ ṣe wà lọ́spítù, àbá nírètí. Ṣùgbọ́n ìrètí wa náà ó wà nínú àwọn ọ̀rẹ́ ẹ̀. Ó sì ní onírun dàda kan náà tóun náà ṣe style àwọn dàda Marlians báyìí. Oríṣiríṣi ibi láti ó wà nínú àwọn tó polongo pé ó ti kú, tí gbogbo èèyàn sì ń sọ wípé ọ̀bọ̀bọ̀ yìí sì mí. Ó ní àwọn dókítà ilé ìwòsàn tán gbé lọ ti jáde wípé nígbà tán máa fi gbé dọ́dọ̀ àwọn, òkú ẹ̀ náà gbé dọ́dọ̀ àwọn o. Àwọn ọmọ yìí ní àlàyé tó yẹ kán ṣe. Ìgbà tó ná fóun lómi mu, ìyá ẹ̀ náà sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ta ló fún lómi mu? Ṣé òun nìkan ló wà nínú room tán ti fún lómi mu ni? Tó ló sọ, ó ní wọ́n ní káwọn yòókù máa mú, òun nìkan náà ní kó mú. Àwọn wo ẹ̀yin sẹ́yìn ìkàlẹ̀ tó ti Mohbad ni, sẹ́yìn ìkàlẹ̀ rọ̀gbà yìí ká ni tẹ́ ṣe wá dákẹ́. Ìgúnlẹ̀ ń wá sórí ara yín bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ o. Ṣùgbọ́n àti ní sọ̀rọ̀ jù nítorí ìwádìí ọ̀tẹlẹ̀múyẹ́ táwọn ọlọ́pàá ń ṣe, àá lè sọ bóyá wọ́n ti ń gbohùn lẹ́nu wọn, àá lè sọ. Àtọ̀rẹ́ tán ló lù ú lóyún ìka, tán ló lù ú lórúka, àti eléyìí tó fún un lómi, àti àwọn tó rán èèyàn sí, àti because àwọn ará bíi wọ́n ti plan kínní yìí. Ṣé ẹ ti gbọ́n tí Naira Marley sọ nípa àwọn tí wọ́n ń pààyàn kiri, tó ní ká mọ dúpẹ́ lọ́wọ́ òun, káwọn ọmọ Nàìjíríà mọ dúpẹ́ lọ́wọ́ òun pé òun sa ipá òun, òun ṣe akitiyan láti mọ́ di apààyàn? Apààyàn kì í ṣàpààyàn, apààyàn ní oṣù kọ̀ọ̀kan o, apààyàn lójoojúmọ́. Ó ní bọ́n ṣe ń pè léèbó, ṣùgbọ́n wọn ò fẹ́ ẹ mọ́ kọ́ o, ẹ mọ́ wulẹ̀ kọ́ léèbó, wọn ò fẹ́ kí Facebook rí ní bẹ́ẹ̀ bá kọ́, wọn ó delete ẹ̀. Ṣùgbọ́n tá ẹ mo mọ̀ pé ẹ ti rí fídíò yẹn níbi tó ti ń sọ pé à òun mọ̀ sa ipá òun tóun ò fi di apààyàn gbowó. Àwọn ọ̀rọ̀ yìí gbogbo ẹ̀ ló yẹ kọ́lọ́pàá bá wa yẹ̀ wò, torí wọ́n ti sọ fún wa, wọ́n ní àwọn ń ṣe investigation gidi, detailed investigation àdèmárì. So ẹ já lọ ní sùúrù o, bá ṣe mọ sorry Bá a bá sọ̀rọ̀ DNA ní ìsìn, ìyàwó ẹ̀ ò ní gbà, kó tiẹ̀ ní tẹnumọ́ wípé òun fẹ́ ṣe dé, òun ti gbà. Kò sì la nǹkan kan lọ láti ṣe DNA tá a fi lè ṣe autopsy fún ẹni tó ti kú, tán dẹ̀ wú òkú ẹ̀ jáde kúrò nínú ilẹ̀, tán jẹ́ ó sinmi, tán jẹ́ ó sùn. Alààyè àti wá lọ gba tọ́ lẹ́nu alààyè, ìṣẹ́jú mélòó ni tí ọ̀rọ̀ ó sì fi níyanjú? Bọ́rọ̀ bá sì ti níyanjú, á mọ dúpẹ́, á tún kọjú síbòmíì inú wípé à jẹ́ pé kò sọ̀rọ̀ ńbẹ̀ ń wo. Kò sí nǹkan kan láàrin ọ̀gbẹ́ni Sam Larry tó ń fẹ̀sùn kàn pé òun ló pọkọ rẹ̀ àtìyàwó. In fact, obìnrin gan, ó yẹ kínú ẹ̀ dùn ni wípé ó yẹ kó sáré lọ ṣe ni wípé ẹ òun kẹ̀ òun bá ẹni tó pa ọkọ òun lájọṣepọ̀. Ṣé ẹ mọ ohun tẹ́ ẹ̀ ń sọ? Pápápá ló yẹ kó ní ó yá, ọjọ́ kejì ẹ tètè gbọ́mọ yìí lọ, ẹ jẹ́ kán lọ ṣe. Kò yẹ kọ́rọ̀ DNA yẹn fa wàhálà rárá rárá, pé òun ó yẹ kó jẹ́ nǹkan ìríra sí ni pé òun ta ló sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n a ní bá sọ bí ó ṣe ṣe, a ní bá sọ bí ó ṣe ṣe. Ẹ ṣé gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ understand wa. Bá a ti apọ̀ ní Nàìjíríà, apọ̀ lórílẹ̀‐èdè àgbáyé, a lè expect kí gbogbo èèyàn náà gbàǹtà ń sọ tàbí kan ẹlòmíín sì yóò mọ fojú kọ̀rọ̀kọ̀rọ̀. Bá lọ àwọn reactions àwọn èèyàn sí ẹlòmíín, ó ti tẹ red red lọ. Torí ẹ̀ mo ṣe máa ń sọ fẹ́yìn tèmi, ẹ jẹ́ kí love tẹ máa ń bá mi tẹ̀ yẹn kó pọ̀. Ara àjàtàjọ ń jàre, ẹ yóò ṣáà ṣe fídíò báyìí. Ọ̀pọ̀lọpọ̀ yín ò ṣe fídíò, ṣùgbọ́n ẹ̀yin náà ń tò, ẹ̀ ń tò pẹ̀lú àwa tá à ń ṣe, tá à ń sọ̀rọ̀ wípé bá àti ẹ̀ ṣe fídíò, àwọn tó ń ṣe yìí á gbé wọn ní torí tí Mohbad ni. Àwọn kan ti ń ṣorin jáde báyìí, wọ́n ń fi Mohbad pawó. Àwọn kan wọ́n ń fi Mohbad wá èrò. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ ìyá wa kan tán kọ́kọ́ kọ kíní, wọ́n ti pa kíní rẹ̀ fúnra wọn. Ẹ ṣé, thank you so much. Bá a ṣe máa fìfẹ́ bára wa máa lò nìyẹn. Ẹ má jẹ́ ká fi tẹni tó ti tó dàbí ẹni pé tiẹ̀ ọjọ́ tiẹ̀ dé ká wá mọ́ fi ṣe kíní. Àwọn kan ń gbàdúrà, Ọlọ́run má jẹ́ kí ọmọ mi dàbí ọmọ kó dàbí ó ní kúkú Mohbad. Bẹ́ẹ̀ nídìí láti fi Mohbad sínú àdúrà yẹn. Ok, ó ní kú ní kékeré, simple as ABC. Ṣó wu Mohbad kó kú ní kékeré ni? Ebó náà làwa náà ń bá wọn fa wàhálà sí. Èèyàn kan nínú àwọn skit maker yẹn náà ló gbàdúrà fọmọ ẹ̀ pé ẹ ò ní bá wọn kú kú Mohbad. Wọ́n á wò pé ní ẹni tó súnmọ́ Mohbad, ṣé lóòótọ́ ló gbarú àdúrà yìí? Mo sì mọ ọmọ Nàìjíríà, àwa ọmọ Nàìjíríà bá ti dọ̀rọ̀ ẹ̀sìn, kò sí ní tá a lè fi ṣe prayer. Ṣé ó di dandan ká fi Mohbad sínú o? Ẹ ò ní kúkú, ò ní kú ní kékeré, simple as ABC, ò ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Àmì aburú Nàìjíríà o, abalùmọ̀. Aburú Nàìjíríà, abalùmọ̀. Justice for Mohbad, a dẹ̀ máa rí, torí àwa kọ́ là ń ṣe, Ọlọ́run ni. Bá ṣe ra ọmọ sọ́nà rè, àwa ò fẹ̀sùn kan ẹnì kankan o. Ẹ ń bá gbọ́ lágbọ́ya tó gbàgbọ́ya, a sọ wípé ọmọ Mohbad jọ máa lè. Àwọn ò tí àti gbà pé Sam Larry ló lọ́mọ. Àwa ò gbà pé Ẹlẹ́gùṣì lọ́wọ́ sí gbogbo ohun tí Sam Larry ń sọ yìí, àti gbà. Ṣùgbọ́n wípé oníkálukú wọn ò ní ro ẹjọ́ yẹn, wọ́n á ro ẹjọ́. Èyí tó bá sì tọ́ kó ṣèwádìí, èyí tó bá tọ́ sí DNA, torí ẹni tó kú gan wọ́n ṣe autopsy fún. Àbọ̀rọ̀ yóò yé wa ni, ẹni tó ti kú gan tán pa nípa tán pa, wọ́n gbé wọn lọ ṣe autopsy fún. Kí wàá ní excuse táláyé ní? Kí lẹ excuse? Ok, nínú ẹni tó kú àtìyàwó ẹ̀, tá tán bá gbá àwọn méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn, tá lọ̀rọ̀ yìí dùn jù? Ta ni nǹkan bá jù ẹ́ nínú ẹni tó kú àtàwọn ẹbí ẹ̀? Tán bá gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, kán jí dìde, tán ní kó kàn sọ̀rọ̀ fún ìṣẹ́jú kan, ta ni nǹkan bá jù nínú àwọn méjèèjì? Ṣé ẹni tó ń sunkún fún ẹni tó kú ni àbí ẹni tó kú gangan? Mohbad ní nǹkan bá jù. Òun gan, ẹkún tó ń gan sun nínú sàárè ó kọjá bẹ́ẹ̀, ó sun ẹ̀jẹ̀ nínú sàárè yẹn. Mohbad gan ní nǹkan bá jù, kó tó kan àwọn ẹbí ẹ̀, kó tó kan àwọn ọmọ Nàìjíríà. La ṣe ń sọ pé Mohbad tí nǹkan bá jù yẹn gangan, wọ́n tún wọ́ jáde wípé wá, ó tí ì lè lọ, á sọ tó sì fún ọ. Kí wàá ló le nínú tàwọn ẹbí àti tàwọn èèyàn tí ó yí ká, tá a sì tó náà sì fẹnu ara ẹ̀ sọ àwọn nǹkan kan? Ta ló gbọ́ díò tó ṣe síyàwó ẹ̀ yẹn? Ọwọ́ wọn ò mọ́ o. Mohbad nìkan lọ́wọ́ ẹ̀ mọ́.
Mohbad nìkan pátápátá lọ́wọ́ ẹ̀ mọ́. Ṣùgbọ́n ẹni tọ́wọ́ ẹ̀ mọ́ rèé, òun náà ló ti lọ ẹ̀. Ó dáa, jẹ́ kébì náà máa fi eléyìí dágbére fẹ́yìn èèyàn lórí bíi ẹ à ní dágbére síkú, à ní dágbére sárùn o. Ṣùgbọ́n àwọn ò ní bá wọn gbàdúrà wípé Ọlọ́run ní jẹ́ àkúkú Mohbad, àwa ò ní ṣerú àdúrà yẹn. Ọlọ́run ò ní jẹ́ àkú ní rèwerèwe. Àdúrà ti gbà, à ní pẹ̀gàn èèyàn kan. Ìlú Nàìjíríà náà ti máa ń sọ pé títa ayé èèyàn kan ò bá bàjẹ́, tèèyàn kan ò lè dá. Ńlú èyìnbó táwa wà ń bì, báyé èèyàn kan bá da, ayé ẹlòmíràn ó da, yóò tún bá a lókè ní ayé pọ̀ lókè. Ńlú èbó Nàìjíríà ni ò ti sáàyè mọ́. Wọ́n ti máa ń sọ pé téèyàn kan gbọ́dọ̀ bàjẹ́ kí téèyàn kan ó lè dá. Kò sáàyè mọ́, kò sáàyè níbi tí ayé ti dá mọ́ nìyẹn. Ṣùgbọ́n ìlú èbó, ojú ọ̀run tẹyẹ fò. Bí táyé èèyàn kan bá dá, yóò tún ran ẹlòmíì lọ́wọ́ láti bọ́dì síbi táyé ti dá ni. Òwe táwa ń pa fúnra wa nílùú èbó ni. Ẹ yé pòwe burúkú mọ́, ẹ yé pàṣàmọ̀ òdì, ẹ yé gbàdúrà ibi. Bẹ́ẹ̀ bá tí ì fi àdúrà tẹ́ tí nǹkan dé bá kẹ́ ẹ fi wé ti yín, ẹ tí ì gbàdúrà. Ọlọ́run ní jẹ́ ń bá wọn kúkú Mohbad. Sọ̀rọ̀ nìyẹn lẹ́nu ẹ̀. Ó dẹ̀ ń sáré, òun ń pariwo justice for Mohbad, justice for Mohbad. Ọlọ́run má máa jẹ́ ń kúkú ọ̀wọ̀ọ̀wọ́ o. As simple as ABC. Wọ́n fi Mohbad sí, kò kàn án. Kádàrá tiẹ̀ ló wá yẹn. Wọ́n fi kádàrá oníkádàrá máa fi ṣàtọ́nà tiẹ̀. Yóò yé wa lọ́jọ́ kan, torí àwọn ọmọ Nàìjíríà náà ti ń sọjí nísìn. Yóò yé wa o. Ẹ jọ̀ọ́, ní gbogbo àdúrà tẹ́ bá gbà, ẹ mọ̀ bá ń fi, ẹ mọ̀ kàn jẹ́ àmọ́ sọ̀rọ̀ lásán, ẹ mọ̀ bá ń fàdúrà sí, ẹ mọ̀ ṣépè nìkan, àdúrà wípé Olúwa, torí Mohbad ò tí ì lè sùn nísìnyí o, kò tí ì lè sùn o. Ó dìgbà tí a bá rí justice fún Mohbad. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sí tò lẹ́ni o. Ẹ jọ̀ọ́, mo ti ju fídíò ti Zlatan yẹn, ẹ bá mi lọ check ẹ lórí platform yẹn, ẹ bá mi pín ti Zlatan yẹn, ẹ fi eléyìí lẹ̀. Ẹ ti Zlatan yẹn gangan ni kẹ́ ẹ bá ń pín. Eléyìí torí ti DNA ni àti Naira Marley tó padà wá, tó ní òun ò ṣe nǹkan kan o, òun padà bọ̀ Nàìjíríà, kó mọ̀ bọ̀, à ń retí ẹ̀, ilé làpò tí jókòó dèdì. Ṣùgbọ́n ti Zlatan tí mo upload yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín kó kan Zlatan lábẹ́. Ẹ bá lè comment kẹ́, mi ò kàn mọ kinní ẹ̀ lórí, mi ò rò pé ó wà lórí Facebook gan. Zlatan tó wà lórí Facebook, ẹlòmíì ní lò. Ẹ lọ bá mi pín, ó wà lórí platform lẹ máa rí kẹ́ tó rí live show eléyìí tó bá ti drop tán sìn. Ẹ lọ bá mi pín, ẹ jẹ́ gbogbo àwọn èèyàn mọ̀ pé n tá a nílò sìn nìyẹn. Ó dà o, justice for Mohbad. Ọlọ́run á jẹ́ kó rí ìdájọ́ tó lélẹ̀ ní ó jẹ́ kó náà lè fi rest tí ó fi lè sùn. Kò sírú àdúrà oorun pé kó sùn ní ìsìn tẹ́fẹ́ gbà fún. Ọlọ́run jẹ́ kó àmọ́ra àwọn kan tán dín àkàrà fún tán ní kó sùn rè, kò tí ì lè sùn, kò tí ì lè sùn. Àárín wa ló yẹ ó sì wà, bí tó dé ló dé, ṣe ní rìn kiri. Àárín wa ló yẹ ó wà, kò ì lè sùn o, kò tí ì lè rest, yóò gba ẹ̀san yìí. Ó dáa, ẹ̀yin tí mi àní kú ní kékeré o, àní faragbàlùwẹ̀ o, ibi ò ní bá wa o. Bá sì rí ẹni tí kú tó ń fì lórí ẹ̀ báyìí, Ọlọ́run náà àánú rẹ̀ yóò jẹ́ kóun náà tètè lóye tí ó fi máa fẹnu ara rẹ̀ kọ, torí ẹnu ẹni lẹ̀ fi kọ méje. Mo sọ ń bẹ̀rẹ̀ fídíò nígbà tí Mohbad kọ́kọ́ kú wípé òun náà ràn wọ́n lọ́wọ́, torí òun náà òun fẹ́ kú, òun fẹ́ kú, òun fẹ́ ṣe nínú orin ẹ̀, òun fẹ́ kú nínú orin ẹ̀. Ó tiẹ̀ nìkan tó gbé àtì tó gbé ọkàn ẹ̀, ọkàn nú ẹ̀, nígbà tán bá gbé ọkàn èèyàn jáde tán gbélé lọ́wọ́ báyìí, wọ́n tún lo pósí ń bẹ̀. Ìwọ náà ọ̀ ní gbà ní, ṣùgbọ́n ẹ mọ̀jẹ̀ àárí bẹ́ẹ̀. Ọlọ́run á rí kú dànù, á rí àrùn dànù, kò sì ní rẹ orí ẹnì kankan. Ó ní ó mọ bí ó ṣe ṣe, torí òun ló dákú. Ó ré kúrò lórí tiwa, ó ré kúrò ní orí àwọn ọmọ wa. Á ní báwọn púpọ̀ wọ̀wọ̀ o, láṣẹ Èdùmàrè, láṣẹ Ọlọ́run ọba, lórúkọ Jésù Kristi, inshallah. Á ní báwọn púpọ̀ wọ̀wọ̀, ikú kankan ò sí lójú wa. Ṣùgbọ́n ẹ̀yin náà, ẹ mọ́ fi ẹnu yín, ẹ mọ́ fi pé ntẹ́ ẹ fẹ́ ní tí ń ṣe ọ́ gan, bí bá ń ṣe ọ́ bí kó kú, ọmọ sọ ni wípé rárá, èmi ò ní kúkú kan, ikú kíkú kan bí kò sí yíyẹ. Ọmọ sọ ni bọ́lọ̀ sí lágbára tó, ọ̀rọ̀ inú ọ̀rọ̀ lágbára rẹ̀ ló sodo sí. Ọlọ́run bó ṣe lágbára tó, bí babaláwo ó bá fún ọ ṣẹ́, yóò fọ̀rọ̀ lé. Iṣẹ́ tí ó bá fún ọ, bí ọba tí ìfọ̀rọ̀ lé, kò tí ì pé. Bá àfáà náà ó bá fún ọ ní kíní tíra, yóò fi ọ̀rọ̀ lé, yóò fi yọ̀ǹda. Yọ̀ǹda làwọn mùsùlùmí máa ń pè, yóò fi yọ̀ǹda lé. Ọ̀rọ̀ ní jẹ́ yọ̀ǹda. Bọ́ ọ bá sì rí ṣọ́ọ̀ṣì náà, òun náà ń pè ládùúà.
Wọ́n ní o lọ ṣèwẹ̀, kó o lọ ṣe kinní kan, ọ ṣàdúrà sọ̀sẹ̀ tán fún ọ, ṣe ọ̀rọ̀ ní kì í pé kò sí tó pé láyé yìí láìsí ọ̀rọ̀. Ẹ sì wo bá ṣe ń sọ yìí, ẹ lè ríran rí, ẹ kàn ń gbọ́, ń dún létí yín ni. Ọ̀rọ̀ ní agbára o. Mọ̀ sọ pé ìwọ Ọlọ́run mọ̀ pa láṣẹ, mọ̀ fi kú lé ọ kiri, mọ̀ sọ pọ̀ ní tí mo fi láìpẹ́ ọmọ sàlóhùn nù lórí TikTok. Ó ní kú, òun ò kú kankan. Bẹ́ẹ̀ náà sì ni yí Portable náà, èyí Portable tó tiẹ̀ ṣe wèrè gidi, yóò mọ̀ sọ ní pé láyé láyé òun ò bá yín kú o. Èmi náà ní bá yín kúkú ọ̀wọ̀wọ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí náà ní kúkú ọ̀wọ̀wọ̀ tọmọtọmọ, èmi náà tọmọtọmọ àní jọ kúkú ọ̀wọ̀wọ̀. Ṣùgbọ́n tẹni tó dé bá kọ́lọ̀ ǹjọ́ kó bá wa dẹ àwọn ìyẹn, kó bá wa dẹ wọ́n lọ́kàn títí dìgbà tí ó fi fún náà láàyè kórè ìsinmi, kó fún wa ní ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Mohbad Alọ́ba. Ẹ ṣeun o gbogbo ẹ̀yin èèyàn mi, á fi pàdé láṣẹ Ọlọ́run. Ẹ mọ́ gbàdúrà o, ẹ mọ́ sinmi, ẹ mọ́ ṣàárẹ̀, yóò sì dáa. I love you all. Thank you. Ẹ má gbàgbé, ẹ lọ bá mi share fídíò ti Zlatan yẹn o, ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi share. God bless you.